Jẹ́ ó yé wa pé kò sáǹfààní olókan fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Bá ààrẹ ni ó gbémú tó sọ̀rọ̀, wọ́n ṣetán láti já wọn lọ́rẹ́, já wọn lẹ́gba. Self determination ṣe wá dohun tá a máa pa àwọn èèyàn lé lórí? Ẹ dákun, ẹ fà wọn tí ń bẹ lákòló yín lẹ́ẹ̀bẹ̀ là ń bẹ̀.
Ó ga o, bó o dún pé kí o dáràn, bó o sọ̀rọ̀ orógo, democracy kọ́ leléyìí o, ìjọba ológun ni. Ó tiẹ̀ wá tó ti Lady K, obìnrin tí ń bẹ láàrin wọn. Ìhàlẹ̀ àgbẹ̀ tó gbin kókò tí ń sọ̀pá sí, bírú wọn bá wá gbẹ̀sùn ńkọ́? À, ó ga o, kọ́lọ́hún kó wọn yọ.
Bíi kóhun gbogbo dogun kó polúkúrúmuṣu sálẹ̀ yín èèyàn yìí ń fẹ́. Bẹ́ẹ̀ ẹni ó rí bẹ̀rẹ̀ ogun kọ́ ló máa bá wọn rópin ogun. Ogun ò dàbí iyán, bẹ́ẹ̀ ni òjò sẹ̀mú. Ẹ dákun, ẹ fà wọn tí ń bẹ lákòló yín, ẹ fi wọ́n lọ́rùn ńlẹ̀.
Àtàwọn tẹ́ ẹ kó lọ́jọ́ ta, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ̀bẹ̀ là ń bòsì kẹ́ bá wa fi wọ́n lẹ̀. Kẹ̀dẹ̀ tún gbókùú lẹ̀ fáwọn tó lòkú, àbí? Abẹ́ẹ̀dẹ̀ fẹ́ sun wọ́n jẹ ni, torí kò tiẹ̀ yé èèyàn mọ́. Ẹ pa wọn, ẹ tún gbókùú wọn lọ, kò dáa o. Ẹ rántí ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́. Ẹ jẹ́ kó lókùú lọ sìnkú, ẹ jẹ́ kí wọ́n rest in peace.
Orílẹ̀-èdè yìí ni mo ti rí tí wọ́n pa ni tí wọ́n tún máa jí òkú ẹni tí wọ́n pa ọ̀hún gbé.
Wọ́n fi stray bullet pọmọ tó ṣe pé òjíǹde ayé ẹ̀ ló jí, wọn ò jẹ́ kó lògo ẹ̀, wọ́n tún lọ gbókùú ẹ̀, wọ́n tún fi tear gas lé àwọn òbí ẹ̀ padà. Ah, there is God o.
Wọ́n fẹ̀tọ́ wa dùn wá, wọ́n ń ṣe wá bí ẹranko. Bá ààrẹ ni ó dún pínpín, wọ́n lè ní kí wọ́n lọ gbórí ẹ̀ wá. Bẹ́ẹ̀ ẹ̀rù ìjà kọ́ lohun tí ń bà wá aráàlú. A ní ká so ohun gbogbo bó ti tọ́ bó ṣe yẹ ni kí gbogbo rẹ̀ ó dùn yùngbàyùngbà.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run má jẹ́ arógun ńlẹ̀ yóò dòkè rere. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀, irú wọn ò ní bá wọn bọ́ba kò so. Ẹbẹ́ ni tí ò rájẹkù ẹkùn rí nígboro. Kò sí kìlọ̀ fún pẹ́kùn àmọ́ pààyàn jẹ. Anyway, let's go.
Àti gbogbo ẹni tí wọ́n ń sọ tó fi dórí ẹni tí ń sọ ni ní ó padà rà máyé bógún bá lè ṣẹ́yọ. Gbogbo ohun tẹ́ ẹ fẹ̀yìntì tó fi dórí ohun tẹ́ ẹ jẹ gànmọ́ lé lórí, gbogbo ẹ̀ gbogbogbò ni ó dàfẹ́ ẹ̀yìn tẹ́gùn fi sọ. Ìmọ́lẹ̀ nígboro ayé kò ní í sí mọ́. Ìrọ́kẹ̀kẹ̀ ìbọn ni ó gbayé kan. Inú igbó bíi tìjímèrè làwọn ènìyàn máa mórí lé. Àti jẹ àti mu ohun gbogbo ni ó di wàhálà.
Apàṣẹ ọ̀run má màjà arógun, àbí kí lohun tó burú nínú kéèyàn ó béèrè fẹ́tọ́ ẹ̀ lábẹ́ òfin? Gbogbo ẹni tó dún pé kí ni wọ́n rẹ́wọ̀n he, Ọlọ́run mà gbà wá. Ẹgbọ́n náà, ibo là ń rìn lórílẹ̀‐èdè wa yìí? Ah, one chance ní country yìí o.
Ẹ̀rù Yorùbá bà mí, mo ronú títí títí mo gbàgbọ́ndò lọ́wọ́. Àṣekàlẹ̀ èèyàn ọmọ aráyé burú, ojú ayé lẹ rí yẹn. Ọmọ Yorùbá ní mọ̀ ń ṣe ni tí wọ́n ń kíni kú ìrọ́jú. Ṣé ẹ wá rí i pé àwọn táyé ń yẹ lọ́wọ́ o, kí wọ́n má ṣe yọ̀ láyọ̀ jù.
Ah, Yorùbá wa, Yorùbá ẹlẹ́nu méjì. Tọmọ Yorùbá bá kí yín kálẹ̀ jẹ́ lọ wò ta.
Ijó kan àjùmọ̀jó wọn a máa mú kó di tẹnìkan ṣoṣo. Wọ́n lè sinmi dé tí òkun àwọn wèrè ẹ̀dá. Ẹlẹ́nu mẹ́jọ̀lá nìran baba ńlá baba tó bí wa lọ́mọ. Ọmọ Yorùbá ló ní pàdé kan lógún tó bá bùṣe gàdà. Wọ́n tún lè ní pàdé kan ògún mọ́. Ọ̀dádá ni wọ́n o, alájẹgúnrùn tí dìtẹ̀ ìkọ̀kọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá ń dárúkọ akíkanjú, tá a bá ń perí akọni. Níbi a ti gbé ń dárúkọ Ògèdèǹgbé agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà. Tá a sì tún ń dárúkọ Ṣàngó Olúkòso Àyànrán. Níbi tá a bá ti ń dárúkọ Ògúnláka ayé ọ̀sìn mọ́lẹ̀ pẹ̀lú Àfọ̀njá. Tá a sì ń dárúkọ Mọ́remí Àjàǹsòrò pẹ̀lú Lísàbí Agbòǹgbò Àkàlà. Tá a bá wá dárúkọ Sunday Ìgbòho Òòṣà, bàbá Dámilọ́lá ọmọ Adéyẹmọ, ọ̀kan nínú wọn ni.
Ohun tó bàjá ò jẹ́ ni pé apá rẹ̀ gùn jù tán lọ. Gbogbo àwọn tó jákọ ní ilẹ̀ Yorùbá yìí náà, ah, ọmọ Yorùbá ló máa ń dà wọ́n. Ó ga o.
Níbi tá a bá ti ń dárúkọ Tìmì Àgbàlé Ọlọ́fà Iná, tá a sì tún ń sọ nípa Gbọ̀ǹká Ẹ̀bìrì, ẹni ọba adániwáyé rán sí wa lásìkò tiwa sóun lolóyè Sunday Òòṣà. Ọmọ Adéyẹmọ ò gbúdọ̀ kú o. Gbogbo ohun tó ti nù nínú ayé Ìgbòho ló sì gbọdọ̀ tún rí sójú. Gbogbo agitators tí wọ́n fòrúurú lọ, ẹ bá wa kó wọn kọjọ́ tó tẹnu bepo. Òkúté ẹ jí gbé ò sì gbọdọ̀ yingin, a ò gbọdọ̀ rí wọn padà láàbọ̀.
Orí wọn ò gbọ́dọ̀ kúrò lọ́rùn wọn o, wọn ò gbọ́dọ̀ fi wọ́n ṣe practical o, gbogbo ara wọn pátápátá ló gbọ́dọ̀ pé.
Ìyà tí wọ́n fi jẹ ọmọ Adéyẹmọ ti tó gẹ́ nítorí ọ̀rọ̀ àwa Yorùbá. Yorùbá ò wúlò, wọn ò ṣeé kú fún ojúlarí yapa nínú wọn. Ẹni tí ń bá ní jẹ, tí ń bá ní mu, tó mògo àṣírí, tó yẹ kírú wọn ó lọ gbàbọ̀dì lẹ́yìn ètò.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, gbogbo ẹni tó bá ti dalẹ̀, wọ́n máa balẹ̀ lọ, ó pẹ́ ó yá, àṣírí wọn máa tú.
Òtítọ́ o, gbogbo wa la fẹ́ ohun tí ń jẹ́ orílẹ̀-èdè Yorùbá. Kò sì sóhun tó dùn tó tọ́ba mímọ́ bá lè jogún ohun tí ń jẹ́ tiwa fún wa. Káforí lakú fẹ̀yìn bẹ́lùgbẹ́ kì í jọmọ Yorùbá lójú. Ó dọjọ́ tẹ́ni rere bá lọ kí wọ́n tó mọ rírì èèyàn tó pàtàkì.
Ah, ó parọ́ o, Àjànàkú. Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ́ lọ́mọ aráyé. Trust nobody. Prophet TB Joshua tó kú, bàbá ti kú kí wọ́n tó mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ló lọ. Sam Sultan tó sick, mi ò rò pé nìkan lọ kí. Ìgbà tó di pé Naija Naija tó kú tán, gbogbo wọn wá ń post ẹ̀. Ah, ire wa ò ní bá wa nínú sàárè. Ẹ bá mi sàmí ẹ̀.
Àjànàkú sáárẹ̀ ni ó lè mú mi bú kírú wọn bọ́ síta. Eléwo nínú yín ló lè forí lakú tó lè ṣe bí olóyè Sunday Igboho ṣàkó bọ́ síbí? Láwọn tó ṣe pé máa jó lọ à ń wẹ̀yìn ẹ lórin tí ń bẹ lẹ́nu wọn. Tóun gbogbo bá dorí kodò, tójú ọ̀run sì dí gágá, elémi ló lè dúró tán nínú wọn láwọn gọ̀ǹgọ̀sù òmùgọ̀ ènìyàn.
Má dá wọn lóhùn láwọn ọba rí kú ọba họ níbà aráwọn tó ń sọ̀rọ̀ àbòsí lẹ́yìn. Ó ga o. Àfi kí wọ́n máa lérí ìyà káàkiri orí social media. Arúgbó kú, àtúfà láìsàn jọba. Ta ni ò ṣàmọ̀ pé ariwo kù lẹ́yìn ariwo? Mò ń gbọ́ ẹ, Àjànàkú.
Ọmọ Adéyẹmọ, tẹ́tí sí mi mọ́ ń gbọ́ o, ibi tó o bá wa dé ti lápẹẹrẹ. Ìtàn ò sì lè gbàgbé. Ìbẹ̀rù bójó ló jẹ́ fúnra Fúlàní títí láé. Sọjọ́ káforí lakú ni ká sọ nítorí ọ̀rọ̀ Yorùbá. Gbogbo ayé ló ń kí ọkú akọni ṣe. Mo lóò ti pàgbùnrín, ó ti júbà, ó sì ti pòkété. Kíkú orí ọ̀kété bàbá Dámilọ́lá kó o bá wọn lẹ́mi tó gùn lókè pẹ̀. Ẹ gbọ́n ná, ta ló bá mi òkè àṣẹ̀dá lè dá lọ́lá bí tọ́mọ Adéyẹmọ ńlẹ̀ yìí ṣá? Kó wá lóhun tó ń fẹ́ láyé, kóun wọn máa jà fún mẹ̀kúnnù. Níbo la ti lè rírú wọn? Ọba mi òkè ló yan Sunday, ó sì ríṣẹ́ jẹ́. Báàrẹ̀ ni ó perí ẹ níbi kò ní í jèrè. Àjànàkú, mo fọlọ́ ń búra, àsìkò kan ń bọ̀, kódà kò ní pẹ́ dé mọ́. Gbogbo ẹni ó dákẹ́ bí olúndùn wọn ó padà sọ̀rọ̀ sókè. Ohun tí ń tán lọ́dún eégún, mo fọlọ́ ń búra. Ẹnu ìgbín fi bó òòṣà ni ó fi lọlẹ̀ níwájú òòṣà bó pẹ́ ó yá. Gbogbo ẹni ó rí wa bí aláyọnusọ ni ó bẹ̀bẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ wọ́n máa tó tẹ̀, wọ́n máa tó bẹ̀bẹ̀, ẹ máa wòran. Táwọn Fúlàní ti lọ kọ́, táwọn bandits ò pààyàn mọ́, àwọn kidnapper, ṣé gbogbo wa mọ àwọn tó tún kù tán fẹ́ jí gbé? Àwọn ọ̀nà gọọmẹ̀ ńkọ́? Ẹ ṣá máa wòran, season film lọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí.
Ẹ dákun, ẹ má gbàgbé o, ìrànlọ́wọ́ la nílò tá a fi lè máa tẹ̀síwájú. Bí sowó lẹ ní, ẹ dákun dábọ̀, ẹ fi tiyín gbé tiwa lárugẹ. Bí ṣe studio equipment lòun tẹ̀yìn ní láti fi ṣèrànwọ́.
Ẹ àtowó bọ́dẹ̀ jẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà ní títí láì láà máa dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣáà ti gbá wa láago, Yorùbá ò ní bàjẹ́, ẹ sì ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Káríre bára wa ṣe kí gbogbo wa ó da láyọ̀ máyọ̀. 08124907988. Ẹ pè wá, àwa gangan gan ni ó padà gbé pè. Tó oyin ṣe tán, oyin ń lọnú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí.
Káàbọ̀.
Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí ṣàkà ṣàkà. Wọ́n ti jẹ́ ó yé wa pé kò sáǹfààní olókan fáwọn ọmọ orí.